Mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọjọ́ wọn kì í rí pé àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ọ̀dùnnú, ojúmọ́ gbéga aláṣẹ ọba mi òkè, ojúmọ́ tó tún mọ́ wa lónìí, ojoojúmọ́ owó, ojoojúmọ́ ọlọ́jọ́júmọ́ bùkún o. Ọ̀sẹ̀ kẹta náà mà rèé nínú oṣù kẹwàá ọdún 2024. Bọ́dún yìí ṣe ń lọ kò ní dì wá mẹ́rù. Gbogbo ìgbìyànjú wa kọ́dún yìí ó tó parí lélẹ́dùmarè yóò bá wa ṣe àmì sí láṣẹ ọba mi òkè. Àní ṣàṣedànù, àní ṣàṣetì, àní ṣàṣetẹ́, àní ṣàṣebàjẹ́ lágbára ọba mi òkè. Bàbá ṣe ń lù báyìí, òun náà ni yóò mọ ọdún fún kó wá wá. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Àní bá wọn lọ sóko àìpadà bọ̀ wá sílé. Wọn máa wí pé ẹ bọ́wọ́ bá ti yún ẹnu lọ, á yún ẹnu bọ̀. Ẹ bá a bá ti lọ síbi tá a ti fẹ́ lọ, mo rí nǹkan tá a fi jẹ ẹ náà lá máa padà wọlé láyọ̀ àti àlàáfíà. Àní sọ ohunkóhun nù. Èyí náà ni ìṣúre tàbí ìṣúre fún wa lóòrò ní ti ń ṣe ọjọ́ ajé Monday, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2024. Oṣù ọ̀hún náà yóò dá méjì lọ́la òde òní yìí. Ń oṣù bá dá méjì, ó bá kú dájé tá a fi lóṣù yìí tá a fi lò já. Ẹ má gbàgbé o ìpè pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí òní ká mọ̀ ọ́ ṣe o. Ẹ má jà á sáré àsápajúdé, mò ń tẹnu mọ́ ọ fún wa o. Eré tá a sá lóṣù 9 tó kọjá, ẹ má jà á sá gbogbo eré oṣù 9 nínú oṣù mẹ́tẹ̀ẹ̀ta tó kù yìí. Ẹ já fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ti sáré débì kan lé ayé rẹ̀, bó bá ti wá rí pé ibi tá a tẹ̀ wá dé yìí, ibẹ̀ náà ló ń jó káfà tó kù lọ́lọ́run lọ́wọ́. Ibi Ọlọ́run ràn wá lọ́wọ́ dé, òun náà ní eléyìí náà ló máa ń pè ẹbí níṣẹ́. Ibi Ọlọ́run ràn wá lọ́wọ́ dé, òun náà léléyìí. Ṣé wá rí nínú ìwọ̀nba oṣù 2 àtọjọ́ 2 tó dẹ̀kù yìí, kò sí ìgbìyànjú ẹ̀dá kankan bí kò sórí ọ̀fẹ́ Ọlọ́run ló lè dá dé ìgbìyànjú wa. Kò ń ṣe pé bóyá iṣẹ́ téèyàn ó bá ṣe nínú ìwọ̀nba oṣù yìí, òun náà ni yóò ti rówó lọ́tún, yóò rówó lọ́sì. Irọ́ wà. Ẹ̀gbá mo wí fún yín, ẹ̀gbá mo fi bá yín sọ̀rọ̀, irọ́ wà. Ṣùgbọ́n ìgbìyànjú téèyàn bá gbà láàrin ìwọ̀nba àsìkò tó dẹ̀kù yìí, àlùbáríkà Ọlọ́run náà ló dẹ̀kù nínú rẹ̀, àti ká jẹ orí ọ̀fẹ́ rẹ̀ kọ́lọ́run bá wa ṣe àmì sí. Ẹni tọ́lọ́run bá ṣe àmì sí, òun náà ló máa ń rí oore ìkẹyìn ní ìparí ọdún. Ẹ mọ̀ pé àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì yìí, Bíbélì sọ wípé oore ìkẹyìn yóò pọ̀jù ti ìṣáájú lọ. Náà ni wọ́n máa ń pè ní ògo ìkẹyìn yóò pọ̀jù ti ìṣáájú lọ, latter glory. Ògo tó gbẹ̀yìn nínú ọdún yìí tó ti pọ̀jù ti ìṣáájú lọ, Elédùmarè yóò gbélé wa gbogbo wa lọ́wọ́ láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa ká fà á lọ́lọ́run lọ́wọ́, ká má ṣe àfi kí n rí lè mú, àfi kí n rí lè mú, ọdún ti parí ohun tá a sá tá a ṣe pé àfi kí n rí lè mú. Nígbà tó ọdún bẹ̀rẹ̀, nígbà ọdún dá méjì, nígbà ọdún di méje, oṣù di méje, nígbà oṣù di mẹ́jọ, àsáré rẹ̀, nígbà oṣù di mẹ́sàn-án, táwa ti wá wọnú oṣù, oṣù wá di mẹ́wàá, mẹ́wàá gan náà ló ti ń kásẹ̀ ńlẹ̀ yìí. Ẹ já ṣe gbogbo ẹ̀ níwọ̀ntún ìwọ̀nsí o. Elédùmarè kò ní jẹ́ ká ṣàṣetẹ́ o. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀mí wa ò ní bọ́ sọnù lójijì. Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, ìkànnì Yorùbá, níbi tá a ti máa ń fún yín láwọn ìròyìn eléyìí tí ó jẹyọ jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa láàárọ̀ níyìí. Àti kòdé lóní ràbájì kan láàárọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ìjájọ jẹ̀gbádùn ìròyìn lówùúrọ̀ níyìí.
Nítorí bó bá ṣe ń lọ náà lẹ́mọ̀ pé àwa máa ń tọ́ bàbá ti tábà yìí níṣẹ́ látọ̀ kó bá máa dènà nídìí mọ́ à lọ́wọ́. Àwọn ìròyìn, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láwọn òpin ọ̀sẹ̀, àwọn tó ṣẹlẹ̀ lánàá òde òní, àwọn tó ti ṣẹlẹ̀ lówùúrọ̀ òní yìí, òun náà la máa mú wa fún yín lára àwọn ìròyìn tó jẹ́ gbòógì nínú ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà náà láti kó dé fún yín lówùúrọ̀ òní yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, òyìnbó lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mí, màjọ méjọ mẹ́rin ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ó yá òbí iṣẹ́ bá ti yẹ nìkan ìyẹn kan kì í pẹ́ṣẹ́ mọ́. Abala mẹ́ta náà ní ètò yìí ló pín sí. Abala àkọ́kọ́ náà láwa yìí níbi tá a ti máa fún yín ní àwọn kókó tó sí ọ nínú ìròyìn lóòrò níyì. Abala kejì náà lẹ máa lọ gbọ́ ìròyìn nípa tèrè ìdárayá tẹ́ máa lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ níbi tí wọ́n á fún yín ní ìròyìn eré ìdárayá. Abala kẹta náà là máa padà wá níbi tá a máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gẹ́gẹ́ bí a ti máa mú àwọn kókó rẹ̀ wá fún yín lóòrọ̀ ní tá sì máa nà ń bẹ fún yín. Ìwé ìròyìn Vanguard òun náà ní fi ṣíde ètò láàárọ̀ òní, nítorí pé àwọn àgbà máa wí pé òkèlè àkọ́bù kì í rá wọn ọbẹ̀. Fún ìdí èyí, ìròyìn tí mo kọ́kọ́ mú yìí ò lè rá wọn ọbẹ̀. Ìwé ìròyìn Vanguard ló máa gbé jáde o. Ẹ wò ó, ọ̀rọ̀ lórí ẹgbẹ́ òṣèlú ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn ó mà tún di wàhálà báyìí o, nítorí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà òun là ń pariwo tẹ́lẹ̀ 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 rí tí kò tí ì ṣẹnu rè. Àwọn tí wọ́n rí nǹkan jájẹ, nǹkan nira, ṣùgbọ́n nítorí pé a tún ṣì wà lásìkò ìdìbò sáwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba, àwọn ìjọba ìbílẹ̀ náà, àwọn alága ìjọba ìbílẹ̀ àtàwọn kánsílọ̀ láwọn wọ́ọ̀dù gbogbo, òun náà ló tún fà á tí ọ̀rọ̀ àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú gbogbo tó tún bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde o. Ẹ wò ó, ní ìpínlẹ̀ kan òun mà ní àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ tọ́ọ̀gì ni wọ́n mà dá ìpàdé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n mà dàrú o. Kódà ìgbà afẹ́wé oko àwọn bẹ̀ ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa o, níbi tí wọ́n ti na àwọn èèyàn kan ní ìnàkúnà débi pé wọ́n ní àpá ẹlòmíín négbò tó gbé lọ lé. Ìwé ìròyìn Vanguard náà ni yóò yànnàná rẹ̀ láàárọ̀ ní. Kí lóhun tó ṣẹlẹ̀? Ìpàdé wo ni wọ́n ń ṣe? Àwọn wo gangan ló rán wọn wá? Ẹ̀ṣẹ́gbẹ́ alátakò ní àbáwọn ẹgbẹ́ wo náà ló rán wọn wá? Ìwé ìròyìn Vanguard lẹ ti gbọ́ láàárọ̀ òní yìí. Nínú ìròyìn tí mo kọ́kọ́ kà lẹ́ẹ̀kan, mo mẹ́nu bà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Kò sí àní-àní bẹ́ẹ̀ mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ lórílẹ̀-èdè yìí ló ti ń dà wó lulẹ̀ nítorí kíni? Wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà dí nǹkan ìpèsè agbára bí àwọn iná mọ̀nàmọ́ná, òun náà ló ti di gbẹ̀mígbẹ̀mí báyìí o. Àwọn NEPA, ìyẹn àjọ IBEDC tàbí àjọ tó bá jẹ́ lẹ́ka gbogbo, àwọn gbowó náà tí wọ́n sókè, owó epo náà sì rèé, ìràn kí dẹ́mu náà ni gbẹ̀mígbẹ̀mí, òun náà ni òun ló ti mú kí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ńláńlá wọ́n ti ń dáwó lulẹ̀ báyìí, wọ́n ti ń padà lọ kó. Ìwé ìròyìn Vanguard náà bákan náà ló gbé jáde láàárọ̀ níyìí. Wọ́n sì wà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀wọ̀n bíi pé bí ìgbà kan àwọn ilé ìtajà ìgbàlódé kan wà tó yẹ pé láyé ìgbà kan àwọn oníkálukú ló máa ń dùn láti lọ síbẹ̀. Wọ́n bá lọ bẹ̀ nínú kọ́ lọ ya fọ́tò pàkà tàbí kí wọ́n ṣàrí pé èmi náà lọ ilé ìtajà ìgbàlódé, nítorí pé wọ́n rí i pé olówó ní lọ ilé ìtajà ìgbàlódé. Ẹ wo, kò rí bẹ́ẹ̀ mọ́. Àwọn ilé ìtajà ìgbàlódé kódà àwọn gan ti ń pèrò sọ́kọ̀, ẹ wá bá wa rajà, ẹ wá bá wa rajà, nítorí pé àwọn èèyàn wọn lọ ilé ìtajà ìgbàlódé mọ́, ẹ má fi wá pa. Ìwé ìròyìn Vanguard òun náà ló gbé jáde láàárọ̀ ní ìyé. Àwọn ilé ìtajà ìgbàlódé oníran ni wọ́n pa láriwo, kò sérò kankan mọ́ nínú ilé ìtajà wọn láàárọ̀. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti kéde ogun o. Ó kéde ogun gidi ni o. Ta ló wá kéde ogun? Ó kéde ogun sí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ aṣáájú nínú àwọn àjọ tó ń rí sí ìdáninímọ̀ràn sí àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo, ìyẹn IPAC. Òun náà ni mọ́mà ti sọ pé ó kéde o wípé òun di ó di dandan òun ó bá gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun ó bá jà kùtùkùtù. Kí ló dé gangan náà tẹ́ ẹ bá ara yín jà? Ìwé ìròyìn Platform Times òun náà ni ó gbé jáde láàárọ̀. Ẹ mọ̀ kó ń bẹ̀, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ ní. Àwọn tó jẹ́ wípé wọ́n fi ìfẹ̀rúnú wọn, látàrí pé wọ́n fi ìfẹ̀rúnú wọn, wọ́n wọ gàù. Nínú ìwé ìròyìn Vanguard, nínú ọ̀pọ̀lọpọ̀ wọn, Àjọ DSS dá méjì lẹ́nu wọn lánàá. Àwọn tí wọ́n mú ní ìpínlẹ̀ Kaduna wípé wọ́n ń pariwo "End bad governance, end bad governance" tí wọ́n ráwọ́ tó wọn, wọ́n tú méjìlẹ̀ nínú wọn ní ìpínlẹ̀ Kaduna. Mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lẹ́ẹ̀kan nígbà tá a kọ́kọ́ mú ìròyìn láàárọ̀ òní yìí wípé wọ́n ti palẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò níjọba ìbílẹ̀ gbogbo sí ipò kánsẹ́lọ̀ àti ipò alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Arákùnrin kan tó ń díje dupò sí ipò kánsẹ́lọ̀ ní wọ́ọ̀dù kan, wọ́n máa gbẹ̀mí ẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Níbẹ̀ wọ́n ti gbẹ̀mí ẹ̀ nìkan lára àwọn tó jẹ́ adíje dupò sí ipò alága ìjọba ìbílẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Àyìnlá Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn. Òun ló mà sọ pé ó bẹnu àtẹ́lù nínú ẹgbẹ́ alátakò lòun náà wà o. Inú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sì ti pààyàn. Inú ìwé ìròyìn Platform Times lágbọ̀n láàárọ̀ níyì. Nílùú tó lọ́ba tó níjòyè ń tá a kóra wa sí àìtí kúrò ńbẹ̀ náà sì rí làwọn èèyàn ni wọ́n ń dù káká dù kúkú láti dépò. Ìwé ìròyìn Platform Times yóò ṣàlàyé lóòrò níyì. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, wọ́n ti sọ fáwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà pé tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá tí ì pa àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àtàwọn Fúlàní, tẹ́ ẹ bá pa wọ́n tán, ẹ má padà sí báràkì. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní bẹ́ẹ̀ bá pa gbogbo wọn tán o, ẹ ò gbọ́dọ̀ padà. Ìwé ìròyìn Daily Trust òun náà ni ó gbìyànjú jáde ní àárọ̀ ní. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ yé ṣépè fáwọn ọmọ o, ẹ máa gbàdúrà fún àwọn aṣáájú orílẹ̀-èdè wa Nàìjíríà, àdúrà yín ń ṣiṣẹ́ lára wọn o. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ yé ṣépè, ẹ yé máa ṣe pé mọ́, ẹ yé máa ṣe pé mọ́, èpè ọ̀dà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu náà ló rọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà pé láti máa gbàdúrà fún àwọn tí wọ́n jẹ́ aṣáájú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìwé ìròyìn The Nation náà ni ó gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Àwọn ìròyìn tá a máa náfààní láti bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní rẹ̀, ṣùgbọ́n kó tó di pa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, á lọ sórí pápá. Ẹ má gbàgbé o, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó délé kẹjọ kó dóko lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tí àti náfààní láti máa wọ ẹnì ṣe lórí pápá kan lọ gbọ́rọ̀ nípa tèrè ìdárayá. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọ̀sẹ̀ tuntun láyọ̀ àti àlàáfíà. Àní fi ọ̀sẹ̀ yìí ṣe àṣemọ́ láṣẹ ọba mi aláwùrábí. Èní tí ń ṣe ọjọ́ ajé, gbogbo alárèétajé ṣe láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ kó dọ̀jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí mo bá ti máa ń ṣe lórí ètò yìí, tàbá ti dé abala tá a wà yìí, ní pé a máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú gbé lọ sí ilẹ̀ òkèèrè ní. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan ṣẹlẹ̀ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n ṣe dé sí orílẹ̀-èdè Libya ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́la kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya. Ẹ má gbàgbé pé a ti gbá abala àkọ́kọ́ ní ilé wa ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo, àjáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Ẹlẹ́ẹ̀kejì la fẹ́ lọ gbá ní orílẹ̀-èdè wọn ni àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ lásìkò yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé nígbà tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tí wọ́n lọ sí orílẹ̀-èdè Libya, níbi tí wọ́n yóò dé sí wọn ní pápákọ̀ òfurufú tí ó yẹ kí wọ́n dé sí ni wọ́n ti sọ fún wọn pé ẹ má wá lásìkò yìí o, ẹ yà sí ibì kan.
Eléyìí ló jẹ́ kí wọ́n tún gbé wọn yà sí ibòmíì tí wọ́n fi wá wọ ọkọ̀ fún wákàtí 12. Nígbà tí wọ́n yóò tún débi tí wọ́n lọ tán, wọ́n ní àwọn ò rí ìjọba orílẹ̀-èdè Libya kankan láti wá yọjú sí wọn àbí kí wọ́n káàbọ̀. Wọ́n ní eléyìí ló bẹ̀rẹ̀ sí í fa ìkùnsínú tó jẹ́ kí wọ́n máa kárí sọ nígbà tí wọ́n dúró fún wákàtí 12. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ náà, òun náà ni ẹni tí ń ṣe balógun lórí pápá, ìyẹn William Troost Ekong. Ó kọ́kọ́ fi ìbínú sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àti ẹ̀wà gbà nǹkan kan mọ́, ẹ lọ di àmì ẹyọ kan tí ẹ fẹ́ dìmú, ẹ lọ dìmú, torí pé kí eléyìí máa ṣẹlẹ̀ kò yẹ kí ó yẹ kó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Òun ò rí irú eléyìí rí látìgbà tí òun ti ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kò yẹ kí ó máa ṣẹlẹ̀. Gbogbo eléyìí wọ́n fi ké sí àjọ CAF tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀. Wọ́n tún wá kàn sí orílẹ̀-èdè Nàìjíríà ní àárọ̀ yìí la gbọ́ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti ń gbèrò láti kó àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kúrò lórílẹ̀-èdè Libya báyìí o, látàrí wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ohun tí kò tọ̀nà fún wọn bí wọ́n ṣe dá wọn dúró sójú kan láì gbọ́ bùkátà wọn gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tí ó wá sí orílẹ̀-èdè Libya. Wọ́n ní nígbà tí wọ́n débẹ̀, mo ṣàlàyé fún yín pé ohun tó yẹ kójú wọn rí kọ́ ni ojú wọn rí. Eléyìí ló fi wá fi léde nínú àtẹ̀jáde kan tó jáde láàárọ̀ yìí pé àjọ NFF ni wọ́n ti ṣàlàyé pé látàrí bí wọ́n ṣe ń ṣe àwọn agbábọ́ọ̀lù Super Eagles bí kò ṣe yẹ kí wọ́n ṣe wọ́n, òun làwọn ti rò wípé lẹ́ni o, àwọn yóò máa kó gbogbo wọn padà bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn ò lè faramọ́, torí àwọn ò ṣe bẹ́ẹ̀ fún wọn nígbà tí wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ ká wò ó bóyá wọn yóò bẹ̀ wọ́n o àbí wọn ò ní bẹ̀ wọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Lórí ọ̀rọ̀ Super Eagles náà ni ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Fatai Amao, ló ti sọ di mímọ̀ pé wo ìṣòro kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní lásìkò yìí tí kò fi àyè sílẹ̀ fún wọn láti máa dábí ẹdun rọ̀ bí òwe, òun ni pé wọn ò ní ọgbọ́n àtinú, ìyẹn creativity, tó yẹ kí wọ́n máa lò ní ọwọ́ àárín gbùngbùn nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ adúláwọ̀ àbí lórílẹ̀‐èdè àgbáyé. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ rédíò kan ní ìpínlẹ̀ Èkó. Ó ní ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣe dáadáa, ṣùgbọ́n ọwọ́ àárín yẹn ó kù díẹ̀ káàtó. Wọn ní àwọn agbábọ́ọ̀lù bíi Jay-Jay Okocha àti àwọn èèyàn tí wọ́n lè gègé. Tàbá sọ̀rọ̀ nípa àwọn bíi Cole Palmer, Jude Bellingham, Martin Odegaard, irú àwọn agbábọ́ọ̀lù yìí ló lè tán ìṣòro wa lọ́wọ́ àárín gbùngbùn yẹn tí wọ́n lè máa dábìí ẹ̀dùn fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ti Victor Boniface, ó ní Victor Boniface, ẹ bá sọ pé kò rí góòlù gbá wọlé, ẹ má bí léèrè o, ẹ má di ẹ̀bi lé lórí púpọ̀ jù, torí wípé àwọn èèyàn tó yẹ kó máa ṣiṣẹ́ fún wọn kò sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi Àmàó ni mo sọ di mímọ̀ pé tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá lè rí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n dáńtọ́ lọ́wọ́ àárín yẹn, wọ́n máa ṣe dáadáa lórí pápá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ó ṣẹlẹ̀ lánàá o láàrin agbábọ́ọ̀lù Djokovic àti Jannik Sinner. Àwọn méjèèjì wọ́n figagbága níbi ìdíje àṣekágbá tí a mọ̀ sí Shanghai Master Final gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹni tó jẹ́ nọ́mbà 1 lásìkò yìí, ìyẹn Jannik Sinner, ó fi yé Novak Djokovic wípé èmi gangan mo ṣe wà ní nọ́mbà 1, kò sí ohun tó fẹ́ ṣe lásìkò yìí. Ó tẹ̀síwájú bí ó ṣe ń dábí ọdún rọ̀ bí òwe, ó na Novak Djokovic pẹ̀lú àmì ayò 7-6, 7-4, 6-3 ló fi jáwé olúborí lánàá. Nígbà tí Novak Djokovic yóò sọ̀rọ̀ ní ẹ wò ó, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Eléyìí tí yóò ṣẹlẹ̀, mi ò mọ̀ pé bó ṣe máa jẹ́ leléyìí. Èmi ó dà pé èmi náà ti ń súnmọ́ ibi tí mo ti fẹ́ máa dágbére fún agbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ni, ṣùgbọ́n mo tún kì í kú oríire wípé Jannik Sinner ó ṣe dáadáa látàrí bí ó ṣe nà mí níbi ìfigagbága àná. Ó wá sọ di mímọ̀ sí iwájú ẹ pé ó ní pé ṣe rí mi báyìí, kì í ṣe wípé mi ò jẹ́ ẹni pàtàkì mọ́, ṣùgbọ́n ó dàbí pé àsìkò mi ó ti fẹ́ máa wálẹ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Novak Djokovic òun ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí Jannik Sinner ó nà lánàá. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ ságbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ọmọ wa orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn agbábọ́ọ̀lù obìnrin Ashley Prompter, òun ni inú ẹ̀ ti ń dùn ló ń yọ̀ pọ̀pọ̀ ṣìnṣìn lásìkò yìí látàrí pé ó padà sí orí bọ́ọ̀lù, ó padà sí pápá ìṣeré.
Fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ìfarapa gbé lọ fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀, ìfarapa tó la iṣẹ́ abẹ lọ. Lánàá òde yìí ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ wá fi sí orí pápá ní abala ẹlẹ́ẹ̀kejì níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Ó wá bọ́ sí ojú òpó ayélujára rẹ̀ láti fi ìdùnnú rẹ̀ hàn pé ẹ̀yin olólùfẹ́ mi, inú mi dùn, ayọ̀ mi kún wípé mo ti padà sí orí pápá. Àṣeyọrí yìí kì í ṣe fún èmi nìkan, fún gbogbo wa ló jẹ́ máa jẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí Ashley Proctor ti ṣe sọ di mímọ̀ láti kéde ìpadà rẹ̀ sórí pápá. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Kun Aguero. Aguero ló mà ti wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó mà wọ́n wọn lọ sí ilé ẹjọ́ látàrí pé wọ́n jẹ́ lówó kan tí ó tó bí €3 million. Ó sọ eléyìí di mímọ̀ pé ó wà nínú àdéhùn àwọn ìyẹn ti ọdún 2021 kí òun tó fi òpin sí látàrí ọ̀rọ̀ àmọ̀ràn fún ètò ìlera rẹ̀ tí òun gbọ́ láti fi òpin sí ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ nígbà tí ó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aves. Ẹ má gbàgbé, ẹ̀ márùn-ún péré ló ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí ó tó ní àrùn ọkàn kan tí wọ́n fi sọ di mímọ̀ pé bàbá, ẹ tètè fi àdàgbé ètò ọ̀rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó sì gbọ́ sí àwọn onímọ̀ ètò ìlera lẹ́nu. Eléyìí ni ó fi di pé àrí Kun Aguero mọ́ ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ní òun àti àwọn ikọ̀ rẹ̀ wọ́n ti kọ̀wé ẹ̀sùn kan lọ sí ilé ẹjọ́ láti wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ pé wọ́n kọ̀ láti san owó òògùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Kun Aguero àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Cristiano Ronaldo ó gbá góòlù wọlé lánàá o. Góòlù yìí ló wá mú kí àkọsílẹ̀ góòlù fún ikọ̀ agbábọ́ọ̀lù Portugal ó wá sí 133, 133 fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal níbi tí wọ́n ti ṣe àṣeyọrí lánàá pẹ̀lú àmì ayò 2-1. Ronaldo òun ni ó ń dàbí ẹ̀dùn rọ̀bíòwe lásìkò yìí. Pep Guardiola òun ni màá fi máa káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí. Ó ti sọ̀rọ̀ di mímọ̀ wípé ẹ wo agbábọ́ọ̀lù tó dára jù lásìkò yìí, greatest of all time, GOAT, tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù lórí pápá lásìkò yìí, kò mọ́ni méjì o, Messi òun ló mú. Ó ní lótìtọ́ àti lódodo, a mọ̀ pé Diego Maradona, Pele, àwọn náà ṣe dáadáa láyé ìgbà tiwọn kí Messi tó di wípé òun ni wọ́n ń pè ní GOAT lásìkò yìí. Ṣùgbọ́n ẹ wò ó, oore ọ̀fẹ́ la ní láti ní Messi lásìkò yìí. Òun gangan ni mo lè fà lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù ní gbogbo ọ̀nà. Pep Guardiola òun ló sọ ilé nípa Lionel Messi. Ó níyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làórí mọ̀ fún ti abala láti orí pápá BGI TV títí dìgbà mìíràn. Ọdún mi ò mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ẹ̀ máa yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá ti tòwúrọ̀ òní yìí. Ẹ mọ̀ pé mo bá ti ń lọ náà ni à ń tọ́ lórí ìkànnì BGI TV ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ó yá, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gẹ́gẹ́ bí a ti fún yín ní àwọn kókó rẹ̀ láàárọ̀ òní yìí. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bá a ṣe kà á, òun náà ni a ṣe rárá mọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Òun náà ni wọ́n máa sọ pé ìkọlùkọgbà bó lo ìyàgò ẹni orí yọ òdìlé ló máa ṣẹlẹ̀ ní àná òde òní yìí ní ìjọba ìbílẹ̀ Ságbámà ní ìpínlẹ̀ Bayelsa, níbi tí àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ tọ́ọ̀gì tí wọ́n sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n yá wọn Wọ́n pè wọ́n látinú ẹgbẹ́ òṣèlú kan láti lè dá ìpàdé ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n ṣe, ìyún ìpàdé ìbá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, press briefing eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe ní ìpínlẹ̀ ọ̀hún náà. Bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́ báyìí, òun náà ni wọ́n bá sọ pé àwọn ọmọ gànfẹ́ yìí ni wọ́n bá ya dé o, ló bá do nígbà gbò bó ló yàgò ẹnu rí yọ ó délé ló di wípé ìnàkúnà ìjùkújù làwọn ọmọ gànfẹ́ yìí ni wọ́n ń jọ àwọn kan tó lè ṣe ikú pani, tó sì lè ba ní lágbo ara jẹ́, tó lè fúnni láwọn ọgbẹ́ tó jẹ́ pé ọgbẹ́ àdá àjìná òun náà ni wọ́n ní ilé ìṣẹ̀lẹ̀ nínú ibi ìpàdé ọ̀hún náà, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ̀ròyìn tí wọ́n wà ń bẹ̀. Kélédùmarè kó máa ṣàánú àwa akọ̀ròyìn ní o. Ká mọ náà má jà rìn lọ́jọ́ ebi ń pọ̀nà, ká má sì wà nílé lọ́jọ́ ebi ń palẹ̀ o. Lára àwọn tí wọ́n ní wọ́n fara káṣá ń bẹ̀, òun náà ni ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀gbẹ́ni Tifẹ́ Owólabí tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa òun náà, àti arákùnrin Jacobson tó wá láti iléeṣẹ́ rédíò People's FM 93.1 ní ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n sọ pé wọ́n farapa yánnayànna o. Wọ́n ní àwọn ọmọ gànfẹ́ yìí wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, wọ́n bà ṣíà, wọ́n bà àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní agbègbè ọ̀hún náà wọ́n bàjẹ́ o. Ń débi wípé nǹkan tí wọ́n jù tó bá Ọ̀gbẹ́ni Owólabí yìí níbi apá òsì níbi orí rẹ̀, òun náà ni wọ́n ní orí rẹ̀ ń tú ẹ̀jẹ̀ ló ní pùpù ní o, kó tó di wípé wọ́n tètè gbé lọ sí ilé ìwòsàn. Èyí náà ni ó fi jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ lórí eléyìí. Àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún náà ni wọ́n sọ pé wọ́n tètè nà pápá bora kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n dé o láti lè gba ìṣàkóso ní agbègbè ọ̀hún náà. Nígbà tí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba ìbílẹ̀ ọ̀hún náà, Jonah Abeke, eléyìí tí ó ń kéde wípé wọ́n fẹ́ dá àwọn méje kan, wọ́n fẹ́ dá wọn dúró nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà látàrí pé wọ́n ń ṣe ọ̀sákárá ṣoko kò ṣekú kò ṣẹyẹ nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà ni wọ́n sọ pé wọ́n fẹ́ dá wọn dúró. Àwọn tí wọ́n fẹ́ dá dúró òun náà ni Ọ̀gbẹ́ni Perez Perutu, Matthew Karimo, Major Òkúta, Tangi Samuel, King Bólúyì Fúndàdò, Goodluck Ebemu àti Yodugwe Benjamin ni wọ́n ní wọ́n fẹ́ dá wọn dúró. Èyí náà ló fà á o tí wọ́n fẹ́ fi bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ibi tó ti ń fẹ́ bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lódìbò ló yàgò ìgbé àfẹ́wé oko àwọn ọbẹ̀ lòdì wípé àwọn ọmọ tọ́ọ̀gì ni wọ́n bá bẹ̀ jẹ́ o. Níwọ̀n tẹ́ ẹ̀ tí kéde wípé báyìí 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 ni wọ́n ti bá bẹ̀ jẹ́. Àbẹ̀kẹ́ yìí náà ló sọ pé lọ́dún 2023 òun náà ni wọ́n sọ pé ẹni àwọn wọ̀nyí ni wọ́n ṣiṣẹ́ fún àwọn tó jẹ́ adíjedupò sí ipò ààrẹ àti sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, tó sì jẹ́ wípé wọ́n ní wọ́n ṣiṣẹ́ fún gómìnà Dóyè Dírì tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Bayelsa tó wọlé nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹni tó jẹ́ adíjedupò sí ẹgbẹ́ òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú PDP sí ipò ààrẹ Alhaji Atiku Abubakar ni wọ́n sọ pé wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn wọ̀nyí tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC tiwọn-tiwọn. Eléyìí náà ló fà á tí wọ́n fẹ́ fi yọ ọwọ́ wọn kúrò láwùjọ. Bẹ́ẹ̀ bá máa bá wa jẹ, ẹ̀yà àmọ̀ bẹ́ẹ̀ bá wa jẹ, bẹ́ẹ̀ sì ní bá wa jẹ, ẹ kúkú kúrò kẹ́ fi inú àwo kẹ́ filẹ̀ fún wa. Èyí náà gangan ló fà á o tí wọ́n ní wàhálà ló fi so ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Bayelsa. Ẹ wá gbọ́, à ń pariwo kò sówó, kò síṣẹ́ nínú ìlú. Àwọn iléeṣẹ́ náà màdé o ni wọ́n ń pariwo pé wọ́n fẹ́ pa wá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní iléeṣẹ́ lọ ni wọ́n ti padà lọ sábúlé lọ bẹ̀rẹ̀ sí ní mọ́ roko nítorí kíni? Nítorí iná mọ̀nàmọ́ná tí ń fẹ́ gbẹ̀mí lẹ́nu wọn. Ìwé ìròyìn Vanguard òun náà ni kẹ̀mú o. Wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà eléyìí tó ní ṣe pẹ̀lú owó gégéré lọ́nà àti lè fi rí iná ẹ̀lẹ́tíríkì Tí wọn yóò máa fi ṣiṣẹ́. Èyí náà ló fi fà á tí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tó fi di iléeṣẹ́ àná, tó sì jẹ́ pé àwọn míì kẹ̀dẹ̀rẹ́ wọn ò ní agbára láti lè ṣe bó ti tó àti bó ti yẹ. Wọ́n níyẹn ní o, wọ́n tún ní láti lè máa kó ọjà wọn lọ láti ibìkan sí ibìkan. Ogun tún nìyẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí ló ti ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé wọn. Bó sì ṣe ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé wọn yìí ló ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀. Wọ́n sọ pé ẹ wò ó, bí wọ́n ṣe gbé owó iná, bí wọ́n ṣe gbé lọ sókè lóní gègèrè, pàápàá jùlọ àwọn tí wọ́n ní wọ́n wà ní ìsọ̀rí A, ìyún band A ti àwọn tó ń lo iná ni wọ́n gbé owó ọ̀hún náà lọ sí ìdá tó lé ní 200, 212% ni wọ́n ní wọ́n gbé lọ, tí wọ́n sì fi kún un débi wípé eléyìí pọ̀ jù láàrin ọdún kan. Wọ́n ní lóṣù kejì, lóṣù kẹrin, ọjọ́ kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní April 3rd, wọn náà ní àjọ NERC, ní àjọ tó ń rí sí ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni ó bọ́wọ́ lu ẹ̀fíkún owó iná yìí, tó sì jẹ́ wípé ó fa wàhálà sí àwọn iléeṣẹ́ lórí. Ẹgbẹ́ àwọn iléeṣẹ́ tó ń ṣe nǹkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n pè ní ẹgbẹ́ MAN, Manufacturer Association of Nigeria, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè. Tá ò bá gbàgbé wípé wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí lọ́sẹ̀ tó kọjá. Ó ní ilé ẹjọ́ da ẹjọ́ mánu, ẹjọ́ wọn, ó da ẹjọ́ òun náà nù wípé kò nẹ́sẹ̀ ńlẹ̀ o. Ẹ sì mọ̀ pé orílẹ̀-èdè náà ní ìjọba fúnra rẹ̀, ìjọba náà sì ní àjọ NERC ló sọ pé kí wọ́n lọ máa fa ara dà o. Àwọn ọmọ náà lẹ́yìn tí ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ òun náà ni kò lè faradà, tó ti jẹ́ wípé ó ti sọ iléeṣẹ́ míì di iléeṣẹ́ àná. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó náà ni mo ṣì wà láyé àtijọ́, láyé kí n sọ pé láyé àtijọ́, nítorí pé ó ti dà àtijọ́, kí àwọn kan wọ́n á kóra wọn, pàápàá jùlọ irú àná tó jẹ́ ànájọ́ àìkú Sunday, olúwa rẹ̀, wọ́n á kóra wọn lọ níbẹ̀. Ìyá ọmọ àti bàbá wọ́n á kóra wọn lọ ní mọ̀lẹ́bí, wọ́n á lọ sọ́wọn ilé ìtajà ìgbàlódé, wọ́n á lọ rajà, wọ́n á ra nǹkan jíjẹ, wọ́n á ra nǹkan mímu. Ẹlòmíà mọ́ jẹ́ ń bẹ̀, ẹlòmíà mọ́ mú ń bẹ̀. Bọ́n ti ń jẹ́ ni wọ́n máa ya fídíò fọ́nrán, wọ́n máa ya fọ́tò lọ́tún àti lósìn, wọ́n máa gbé sórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Kò sí ń bẹ̀ mọ́ o, nítorí nísìnyí iṣu òta nítakúta mọ́, iṣu òtẹ́ ẹ̀ ta mọ́ débi téèyàn fọwọ́ bò jẹ. Ìwọ̀nba tó bá ta bíi kókò báyìí lèèyàn rárá yín jẹ nísìnyí. Ìwé ìròyìn Vanguard ló gbélé jáde láàárọ̀ yìí pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti sọ gbogbo nǹkan tó ti sorí wọn kodò. Pàápàá jùlọ ni wọ́n sọ pé àwọn ilé ìtajà ìgbàlódé tó jẹ́ wípé àwọn ilé ìtajà ìgbàlódé yìí, wọ́n tẹ̀ kí ń polówó débi pé wọ́n máa sọ pé ẹ wá bá wa rajà, ẹ wá bá wa rajà. Ó ní kò séèyàn kankan, wọn gbọ́n páká bẹ́ẹ̀ ni wọ́n gbọ́n kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní wọ́n máa ń ná ìná àpà sí àwọn ilé ìtajà ìgbàlódé yìí, yàtọ̀ sí pé bóyá wọ́n fẹ́ lọ ra nǹkan bẹ̀, àwọn ẹlòmíì máa ń lọ síbẹ̀ fún ìgbádùn àti kí wọ́n lè rí i pé àwọn ò làwọn ná irú ilé ìtajà ìgbàlódé. Tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà ìgbàlódé la máa rí àwọn èèyàn tí wọ́n máa tò lọ́wọ́ọ̀wọ́ tí wọ́n bá fẹ́ wọlé tàbí tí wọ́n bá lọ ra nǹkan tí níbi ibi tí wọ́n ti máa ń sanwó nǹkan tí wọ́n fẹ́ rà yẹn, la máa rí wọn tí wọ́n máa tò lóní rẹpẹtẹ. Wọ́n ní kò sí irú ẹ̀ mọ́ o. Irú ìgbé ayé yẹn, oníkálukú ti tọwọ́ ọmọ rẹ̀ bá sọ. Nísìnyí wọ́n ti rọra yín ohun tí wọ́n ń jẹ, wọ́n ti ń rọra yín jẹ báyìí o. Àwọn tí wọ́n sì ní àwọn ilé ìtajà ìgbàlódé yìí, òun náà ni àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè. Ń gbọ́ fi ọ̀rọ̀ wá kan ẹlẹ́nu wò tí orúkọ arábìnrin òun náà jẹ́ arábìnrin Akínadé Tèmítọ́pẹ́. Ó jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ fún ilé ìfowópamọ́ kan. Ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wo ohun bóun ṣe ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ ìgan, òun ọlọ́lé ìtajà ìgbàlódé kankan mọ́ o. Àwọn ilé ìtajà tó jẹ́ pé ládùúgbò ládùúgbò, ìyẹn oníyarí sí oníwóróbo làwọn dẹ̀ lọ ra ọjà wọn ní ìsinyìí, nítorí wípé àwọn yẹn owó wọn ó rọjú. Ibi àbáyé àràjá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, èmi ò mọ̀ bóyá kíṣìnì lájà sí ni, balùwẹ̀ lájà sí ni, pálọ̀ lájà sí ni, àbẹ́ǹkùlé àbíwájú ilé, a ò tí mọ̀. Kélédùmarè kó ṣàjẹ́ kájá síbi tó bá máa dáa. Ẹ jẹ́ máa bọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú làásìgbò àti Ìkéde ogun tí wọ́n kéde ní ìpínlẹ̀ Ògùn láàrin gómìnà ìpínlẹ̀ Ògùn àti ẹni tó ti fìgbà kan jẹ́ aṣáájú fún àjọ IPAC. Ẹ wá gbọ́ ò, gómìnà ìpínlẹ̀ Ògùn ló ní ló ti dàbí ẹni pé wà láàrin ọ̀tá báyìí. Nínú ìwé ìròyìn Platform Times ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ kan náà ló mà dàbí ìgbà tó jẹ́ wípé wọ́n ń ṣeré oníṣe nígbà tí bàbá Sùwé àti láti ò bá máa ṣeré pẹ̀lú ra wọn, ṣùgbọ́n ló wá di ìjà rántọ́yìn láàrin gómìnà ìpínlẹ̀ Ògùn àti ẹni tó ti fìgbà kan jẹ́ aṣáájú fún ẹgbẹ́ tó ń rí sí ìdámọ̀ràn fún ẹgbẹ́ òṣèlú ìyẹn Inter-Party Advisory Council, ìyẹn IPAC, ni wọ́n sọ wípé arákùnrin yìí tó ti fìgbà kan jẹ́ aṣáájú yìí ló bẹ̀rẹ̀ sí nínú ọ̀ka lébù sí gómìnà ìpínlẹ̀ Ògùn pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ pé ọ̀dàlẹ̀ báyìí òun náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, àti wípé lórí ọ̀rọ̀ owó kan wọ́n ṣàṣemáṣe owó kan tí wọ́n kó lọ síbi tí ò yẹ kí wọ́n kó lọ. Ẹ wò ó, òun náà ni arákùnrin sọ pé ẹ wò ń pariwo, ń sì sọ̀rọ̀, ń tú àṣírí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú 50 mílíọ̀nù náírà eléyìí tí wọ́n sọ wípé wọ́n lò nílòkulò lẹ́yìn ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Comrade Àbáyọ̀mí Arábàmbí. Òun náà ni ó ti ti ẹni tí ó jẹ́ tó ti fìgbà kan jẹ́ aṣáájú nínú àjọ IPOB yìí láti lè sọ pé òun yóò kó àwọn ẹ̀rí mọ́ jẹ́ nìṣó lọ. Kí ni ohun tó ṣẹlẹ̀ gangan gangan náà? Ó ní bí ẹ ṣe ń wọ àwọn yìí o, àwọn lọ́wọ́n jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ògùn kó wọlé sáà kejì, pàápàá jùlọ àwọn dúró tì gbọ̀ngbọ̀n láti lè rí wípé ó ṣe àṣeyọrí fún pé ó fẹ́ dìbò díje dupò fún sáà kejì ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tó sì dìbò tán làwa bá di ẹni tí kò fẹ́ rí mi ẹ̀ látàn mọ́ o, ló bá kó yan wa kéré, ló fọwọ́ rọ́ wa tì sẹ́yìn. Àhàhà, ìyẹn àwa náà òun náà ni ẹ wá rọ́tì sẹ́yìn. Òun náà ni ẹni tó ti fìgbà kan jẹ́ aṣáájú IPAC yìí ló ti bẹ̀rẹ̀ sí ní bínú lórí eléyìí pé àwọn ò ní gbà ó, bẹ́ẹ̀ sì ni àwọn ò ní gbà lábọ̀ òun, àfikún wọn gbà lódìdí lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, nítorí pé báyìí àwọn ti kéde ogun, ìjà sì ti bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì. Arákùnrin ọ̀hún náà tí ó ti fìgbà kan jẹ́ aṣáájú ọ̀hún náà, Samson Ògúnsànyà, òun náà ni wọ́n sọ wípé gbogbo eléyìí ní gómìnà ìpínlẹ̀ Ògùn ó lù àwọn gẹ́gẹ́ bí irinṣẹ́ láti wọ́n. Nígbà wá wọlé tán, ó wá ń ṣẹ̀ wá ń lọ mú àwọn èèyàn kan láti máa ṣe pàdé pọ̀ pẹ̀lú wọn tó wá ju àwọn ọ̀nà yọ̀ wọ́n ṣẹ̀tì. Ẹ wá jẹ́ lọ sí òkè lọ́ngẹ̀ ń dátọ́ mi, bàbá dátọ́ mi tí mo bá dé kí n máa tẹ̀síwájú ìròyìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn DSS àti àwọn tí wọ́n ṣẹ̀ tú sílẹ̀ níbi tí wọ́n ti ń fi ìfẹ̀hónú hàn lọ́jọ́ kìíní àná. Ẹ jẹ́ lọ kí n dé náà, ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ́ kì í kààbọ̀ láti òkè lọ́hùn-ún. Bá a ṣe ń tẹ̀wájú nínú ìròyìn wa láàárọ̀ òní yìí. Ń bẹ́ẹ̀ mọ̀ wípé ní oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, àwọn èèyàn ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ títóṣù kẹjọ ó nágbára pọ̀ débi pé wọ́n fi odindi ọ̀sẹ̀ kan àtààbọ̀ tí wọ́n fi ṣe ìfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó nílẹ̀ dáadáa gan ní apá àríwá ilẹ̀ wa, bí àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Kano, Kaduna, Sokoto àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látàrí eléyìí, ẹ mọ̀ pé olójú òní lajú rẹ̀ lẹ́kítà ló kó wọ́. Àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, òun náà ló fi mú wa láti gbé ìgbésẹ̀ láti lè rí wípé àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn wọn hùwà tí ò tọ́, àwọn tí wọ́n sì hùwà tí ò tọ́, wọ́n rí wípé ọwọ́ pálábá wọn, wọ́n ṣẹ́gi tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ wọn. Bẹ́ẹ̀ sì rèé o, ẹ má gbàgbé pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ bíi ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n sì ń sọ pé àwọn ènìyàn ní ẹ̀tọ́ lábẹ́ òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti fi ìfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n sì ń dá wọn kan sílẹ̀. Inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ní ìpínlẹ̀ Kaduna, wọ́n sọ wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n ti sọ pé kí àwọn méjì tí wọ́n rọ́wọ́ tó nínú ìwọ́de ti End Bad Governance èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n rọ́wọ́ tó wọn pé kí àwọn méjèèjì yìí ó kí wọ́n máa lọ ní àlàáfíà. Wọ́n sì sọ pé ó kéré tán báyìí, àwọn èèyàn tí wọ́n lé ní 160, tí wọ́n tó 125, òun náà ni wọ́n sì wà ní àtìmọ́lé àwọn DSS, tó ti jẹ́ wípé àwọn 38 ogún kẹ̀, àwọn 38, 38, òun ni adájọ́ Emeka Nwite ti sọ sínú ọgbà ẹ̀wọ̀n pé kí wọ́n sì lọ tọ́jú wọn síbẹ̀ nílùú Àbújá náà, ìyẹn ọgbà ẹ̀wọ̀n Àbújá. Lánàá òde òní yìí ni wọ́n sọ wípé àwọn 38 òun ni adájọ́ Emeka Nwite ti sọ pé kí wọ́n lọ jù sí iwájú, kí wọ́n sì lọ jù wọ́n sínú ẹ̀wọ̀n náà títí dìgbà tí wọ́n yóò máa fi gbọ́ ẹjọ́ wọn, tí wọ́n yóò sì ẹjọ́ gbígba owó ìtọ̀nà wọn tí wọ́n yóò sì máa gbà kó tó dìgbà kí wọ́n sì lọ tọ́jú wọn pamọ́ síbẹ̀ náà. Àwọn tí wọ́n sì ti tó 125 ni wọ́n sọ pé wọ́n sì wà ní àtìmọ́lé DSS. Wọ́n ti lo ọjọ́ 62, oṣù 2, láti August, September, October, wọ́n ti lo oṣù 2 láti mọ́lé ẹ̀wọ̀n DSS báyìí tí wọ́n sì ríta, tí wọ́n rí àwọn mọ̀lẹ́bí wọn, látàrí wípé wọ́n lọ fi ìfẹ̀hónú hàn, wọ́n lọ jà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn wọ̀nyí ni wọ́n gbọ́wọ́ wájú nígbà tí àwa kan wà nínú ilé tí à ń fẹnu jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan sì wà tí wọ́n sì fi ìfẹ̀hónú wọn tí wọ́n fi hàn fún àwọn aṣáájú orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn tí wọ́n fi ìfẹ̀hónú hàn yìí, ìyún Ọ̀gbẹ́ni Dèjì Adéyanjú, nínú ọ̀rọ̀ rẹ̀ tó bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Vanguard tí wọ́n jọ fẹnu kò lánàá yìí, òun náà ni wọ́n sọ pé inú kan òun, inú bí òun bẹ́ẹ̀ sì dé, inú òun ò dùn sí ètò ìdájọ́ tí kò funfun báláwú yìí, pé ó fẹ́ ní kọ́dùn kọ ọ̀kan nínú. Gẹ́gẹ́ bí Adéyanjú ti sọ, ó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣẹ kan òun náà ni ó ń lọ lórí rẹ̀ tí ò sì jẹ́ kí ó rí bẹ́ẹ̀ mọ́. Ó ní àwọn tí wọ́n fi ìfẹ̀hónú hàn tí wọ́n kó ní ìpínlẹ̀ Kánò, ó fẹ́ wọ 1,000, 873, òun náà ni wọ́n kó, kódà tó sì jẹ́ wípé àwọn tí ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan Nigerian Bar Association of Nigeria, NBA, láti lè rí pé wọ́n jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Ọlọ́run yóò tú wọn sílẹ̀ nítorí pé àwọn wọ̀nyí náà ni wọ́n ń gbọ́wọ́ wájú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta níbi tó kálé tó kó lójúmọmọ báyìí ni wọ́n gbẹ̀mí lẹ́nu èèyàn kan níbi tó jẹ́ wípé àrẹ́sẹ̀pa tó yẹ pé àwọn èèyàn ń lọ, àwọn èèyàn ń bọ̀, òun ni lórí wípé á díje dupò, á ní díje dupò. Wọ́n pa ẹni tó jẹ́ adíje dupò kánsílọ̀ ní wọ́ọ̀dù kan nínú ẹgbẹ́ òṣèlú APC níjọba ìbílẹ̀ Àríwá ní ìpínlẹ̀ Ògùn, ìyún Ìbàrà Nọ́ọ̀tì ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n gbẹ̀mí lẹ́nu èèyàn kan bẹ́ẹ̀. Ẹni tó wá jẹ́ adíje dupò sí ipò alága lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Action Democratic Party ní sí alága ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta South, òun náà ni wọ́n sọ wípé ìyẹn olóyè Ọlálékan Alexandra Ṣóyínká tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àyìnlá Ẹ̀gbá nílùú Abẹ́òkúta náà, ó sọ pé irú ìṣẹ̀lẹ̀ yìí náà ni kò bójúmu. Ó bẹnu àtẹ́lu ìpànìyàn yìí níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu Honourable Adeleke Adéyínká, ẹni tó jẹ́ adíje dupò sí ipò kánsílọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní Abẹ́òkúta, nínú àtẹ̀jáde ilé tí ó jẹ́ kó di mọ̀ ní òní yìí, òun náà ni Ọ̀gbẹ́ni Àyìnlá Ẹ̀gbá ni ó fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ eléyìí, tó sì sọ pé irú ìwà yìí ló jẹ́ ìwà tí ò bójúmu, wípé ètò òṣèlú ní ìpínlẹ̀ Ògùn ó jẹ́ kó ti kọjá bẹ́ẹ̀ débi pé a máa gbẹ̀mí lẹ́nu ara wa lórí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Ó sọ nínú rẹ̀ pé pípa àti gbígbẹ̀mí tí wọ́n gbẹ̀mí lẹ́nu ẹni tó jẹ́ adíje dupò sípò kánsẹ́lọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn yìí, òun náà ni ó ló fúnni ní ìbẹ̀rù bójó lórí gbogbo àwọn tí wọ́n jẹ́ adíje dupò sí nínú ètò ìdìbò tí yóò wáyé ní ìjọba ìbílẹ̀ ní oṣù kọkànlá ọdún tí ń bọ̀ yìí, pé ìbẹ̀rù wà o, wípé ṣé ẹ̀mí àwọn tó kù ṣé ó wá wà ní inú ṣé kò tí wá wà nínú ewu báyìí. Àyìnlá Ẹ̀gbá òun náà ni wá ti wá pé gbogbo àwọn agbófinró pátápátá o, wípé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí bó ti tó àti bó ti yẹ lórí àwọn tó wà lẹ́yìn ìpànìyàn yìí eléyìí tí wọ́n gbẹ̀mí lẹ́nu Ọ̀gbẹ́ni Adeleke yìí, kí wọ́n sì rí pé wọ́n fi ètò ìdájọ́ wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ dáradára. Ó sọ wípé ìpànìyàn ní ìpakúpa yìí náà ló bani nínú jẹ́ púpọ̀. Ó tún wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀. Níbẹ̀ ló ti wá ń sọ pé àsíá pupa leléyìí o nínú ẹgbẹ́ òṣèlú gbogbo àti ètò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn, ewu ńlá òun náà ní eléyìí tí à ń rí lókè téńté yìí. Nítorí ẹ̀ ẹ̀rù tí ń ba òun báyìí o, ìpè kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n rí wípé ohun gbogbo ó fẹsẹ̀ múlẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Àyìnlá Ẹ̀gbọ́n náà ló sọ eléyìí nínú ìwé ìròyìn Platform Times látàrí ìṣẹ̀lẹ̀ burúkú kan eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní olúùlú ìpínlẹ̀ Ògùn tó jẹ́ ìlú Abẹ́òkúta. Ó ti ní káwọn ọmọ ogun wọn gbọ́dọ̀ padà sí báràkì o bí wọn ò bá ṣẹ́gun ikọ̀ Boko Haram àtàwọn Fúlàní. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ fún wọn láǹfààní, ẹ fún wọn ní àwọn ọ̀bọ̀n tí wọ́n nílò, ẹ fún wọn ní àwọn nǹkan tí wọ́n nílò láti lè kojú àwọn ikọ̀ Boko Haram yìí, torí àwọn ikọ̀ Boko Haram yìí náà wọ́n ṣeré. Ẹ wò ó, àwọn ọmọ iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń sọ pé àwọn ti ṣetán láti kojú àwọn ọmọ ogun àwọn ikọ̀ Boko Haram àtàwọn Fúlàní, pàápàá jùlọ gbogbo àwọn agbésùnmọ̀mí pátápátá tí ń dà láfíà orílẹ̀-èdè Nàìjíríà yìí tí ń dà á láàmú. Ẹni tó jẹ́ ọ̀gágun Kevin Alingbe, tó jẹ́ ọ̀gá tí ń ṣe ìdarí àwọn ọmọ ogun tí wọ́n ń ṣe ẹ̀kọ́ fún, ìyẹn Training and Doctrine Command, òun náà ni ó ń fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀. Bẹ́ẹ̀ ni ó ń sọ pẹ̀lú ìgboyà eléyìí nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ gbígba okùn tuntun eléyìí tí wọ́n fún àwọn kan láti ìpele captain lọ sí ìpele major eléyìí tí ó wáyé nílùú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo ní òpin ọ̀sẹ̀. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀. Ìyẹn ọ̀gágun Àlìgbè yìí náà ló sọ yìí pé ọ̀nà àsìkò rí láti lè rí pé wọ́n dáàbò bo orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ gbogbo àwọn ikọ̀ agbésùnmọ̀mí àti pàápàá jùlọ àwọn tí wọ́n yan iṣẹ́ ajínigbé láàyò tí wọ́n ń dúnkokò mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìpinnu àti ojúṣe pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ń gbé, òun náà ní láti lè dáàbò bo gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti láti lè dáàbò bo gbogbo ohun tó ń dojúkọ wá lórílẹ̀-èdè yìí. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn ọmọ ogun pátápátá o, a gbọ́dọ̀ parí iṣẹ́ wa o kó tó di wípé a sọ wípé a padà sí báràkì inú igbó gbogbo tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n wà yìí. Òun náà ló sọ pé ẹ gbọ́dọ̀ kúrò nínú igbó yẹn o láì yanjú gbogbo àwọn ikọ̀ Boko Haram pátápátá. Ẹ wò ó bí yẹn ṣe jẹ́ nìyẹn lápá abẹ́. Ẹ jẹ́ mẹ́lẹ̀ nínú ìwé ìròyìn The Nation kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ níyì, níbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde òní, ààrẹ Bọ́lá Ahmed Tinubu gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn. Wọ́n sọ wípé ẹ jẹ́ alágbára nínú àdúrà, ẹ sì máa gbàdúrà fún àwọn tí wọ́n jẹ́ aṣáájú o, ẹ yé ṣépè fún wọn mọ́ o. Wọ́n ti gba gbogbo àwọn aráàlú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló sọ pé àdúrà yín òun náà ni ń jẹ́ kí okun àtagbára wà fún ìṣèjọba láti lè máa tẹ̀síwájú gbogbo ìgbìyànjú tí wọ́n ń gbà lọ. Bẹ́ẹ̀ sì rèé ló dàbí ìdáàbòbò àwọn aṣáájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Èyí náà ló ń jẹyọ lásìkò ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ 40 ọdún eléyìí tí wọ́n ń ṣe ìdásílẹ̀ ayẹyẹ 40 ọdún ayé ti ìjọ elétò ti ìlú Àbújá, ìyún Archdiocese of Methodist Church tó jẹ́ Methodist Cathedral tó wà ní Unity ní Wuse Zone 5. Níbẹ̀ ni wọ́n sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún rọ gbogbo àwọn ọmọ ọjọ́ elétò ọ̀hún náà pé ẹ má rẹ̀yìn nínú àdúrà eléyìí tí ẹ ń gbà fún wọn lóòrèkóòrè tẹ́ ń gbà fún àwọn aṣáájú. Ẹni tó ń ṣojú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà níbi ayẹyẹ ọ̀hún náà tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúlu ilẹ̀ wa, Nyesom Wike, ló sọ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni ó ti rọ gbogbo àwọn ènìyàn wípé láti dúró gbẹ̀ngbẹ̀ng nínú àwẹ̀ àti àdúrà láti lè máa gbà fún orílẹ̀-èdè Nàìjíríà, láti lè máa sọ̀rọ̀ òdì sí orílẹ̀-èdè Nàìjíríà, àti pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ aṣáájú, wípé àdúrà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ṣiṣẹ́ gudugudu méjì àti yàyà mẹ́fà nínú ìgbé ayé àwọn aṣáájú, kí wọ́n sì máa rí pé wọ́n ń gbàdúrà fún àwọn aṣáájú wọn. Ìwé ìròyìn The Nation náà ní gbogbo yẹn jáde ní àárọ̀ níyì. Ibẹ̀ yẹn náà ni a máa ṣẹ̀nu ní dèdè ìṣíní lóòrò ní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí àjọṣetò láàárọ̀ òní. Ẹ̀yin tí ẹ wò wá, ẹ̀pin ẹ̀jẹ̀ kó délé kẹ̀jẹ́ kó dóko ní gbogbo ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Ààyè wá wà ó fún ìpolówó ọjà. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Ní gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa náà, ẹ lè DM wa, a máa reply yín. Ẹ gbé ìpolówó ọjà yín wá. Títí dìgbà tá a fi pàdé, Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ́ mi. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.